Tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà.
Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà.
Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà.
Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà kò sí o, sí o.
Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà kò sí o, sí o.
Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà kò sí o, sí o.
Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà kò sí o, sí o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run Ẹ gbéga o, ẹ gbéga o, ẹ gbéga.
Ọba lórí ayé.
Lórí ayé. Lórí ayé àtọ̀run. Mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, òkè lẹ́yìn onígbàgbọ́ wá bá wa ṣe. Arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ, ní Jésù bàbá mi àgbà. Tóun náà ní ọpẹ́ àti ìyẹ́. Ní orúkọ Jésù, Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Fún títóbi agbára rẹ, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn wa, gba ọpẹ́ àti ìyìn. Fún ìṣelógo rẹ nínú ayé wa, gba ọpẹ́ àti ìyìn. Àwa náà nílẹ̀ kan sí níwájú rẹ. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ mìíràn. A sì tún padà láti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn. Ọlọ́run ayérayé, fi agbára rẹ hàn. Ìwọ tó ní gbogbo ògo, ó yá gba gbogbo ògo. Ìwọ tó ní ìdáláre, á dá wa láre. Jẹ́ kí gbogbo ògo yóò sì máa jẹ́ tiẹ̀ títí ayé. Títí a ó máa yìn ọ́, a sì máa gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Amen. À ń kà nínú Bíbélì Matthew orí 6, ẹsẹ̀ 5 dé 15 rẹ̀. A bẹ̀rẹ̀ sí ń kà ní ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí ìwọ bá ń gbàdúrà, má ṣe dàbí àwọn àgàbàgebè, nítorí wọ́n fẹ́ àti máa gbàdúrà ní sínágọ́gù àti ní igun ọ̀nà ìta, kí ènìyàn kí ó ba lè rí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ. Nígbà tí ìwọ bá sì ṣe ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò sì san fún ọ ní gbangba. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ má ṣe ṣe àtúnwí asán bí àwọn kèfèrí. Wọ́n ṣe bí a ó ti torí ọ̀rọ̀ púpọ̀ gbọ́ tiwọn. Wọ́n ṣe bí a ó ti torí ọ̀rọ̀ púpọ̀ gbọ́ ti tiwọn. Nítorí náà, kí ẹ̀yin má ṣe dàbí wọn. Bàbá yín sá mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kí ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà, báyìí ni kí ẹ̀yin kí ó mọ gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé. Ìfẹ́ tirẹ̀ ni kí a ṣe bí ti ọ̀run, bẹ́ẹ̀ ni ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí gbèsè wa jì wá, bí a ti ń dáríjì àwọn onígbèsè wa. Má sì fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Nítorí ìjọba ní tirẹ̀, àti agbára, àti ògo, àti ọlá, Láíláí. Àmín. Nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n,
Nítorí tí ẹ̀yin bá fi àwọn ẹ̀ṣẹ̀ jì wọ́n.
Nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n,
Nítorí tí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n.
Baba yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ tiyín jì yín.
Baba yín tí ń bẹ ní ọ̀run Yóò fi ẹ̀ṣẹ̀ tí yín jì yín.
Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n,
Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, Baba yín tí ń bẹ ní ọ̀run
Baba yín tí ń bẹ ní ọ̀run kì yóò fi ẹ̀ṣẹ̀ tiyín jì yín.
Yóò fi ẹ̀ṣẹ̀ tí yín jì yín.
Amen. Mo rò pé a ti lọ púpọ̀ nípa àwọn àgàbàgebè àti bẹ́ẹ̀ tí ń pè wíwọnú ìyẹ̀wù lọ àti gbígbàdúrà pẹ̀lú Ọlọ́run níkọ̀kọ̀, pàápàá jùlọ nípa yíyẹra fún àwọn alágàbàgebè. Àìsọ fún wa pé kì í ṣe nípa ẹjọ́ pípọ̀, nípa ọ̀rọ̀ púpọ̀ lọ́lọ́run fi ń gbàdúrà ènìyàn. Kì í ṣe pé kí èèyàn máa fi ariwo tiẹ̀ díyàn lọ́wọ́, dá àwọn yòókù lọ́wọ́ lọ́lọ́run fi ń gbọ́ títí àdúrà èèyàn, bí kò ṣe pé ìképe Ọlọ́run láti inú ọkàn wa, ìképe Ọlọ́run nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú ìwà mímọ́, ìképe Ọlọ́run ní ọ̀nà tó gbà fi ògo fún Ọlọ́run, lọ́nà tó gbà tọ́ àti lọ́nà tí ó gbà yẹ níwájú Ọlọ́run. A sọ fún wa pé kíképe Ọlọ́run nínú ọkàn ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Nígbà tá a bá ń ké pe Ọlọ́run láti inú ọkàn wa wá, ìgbà yìí la tó wọnú ìyẹ̀wù wa lọ, yẹn nínú yàrá wa tá à ń gbàdúrà, tá à ń ké pe Ọlọ́run. Ènìyàn kọ́ ni yóò gbọ́ àdúrà wa bí kò ṣe pé Ọlọ́run. So a sì nídìí àti máa pariwo kí gbogbo ayé lè mọ̀ pé à ń gbàdúrà. A sì nídìí àti máa kéde káàkiri kí gbogbo èèyàn tó lè mọ̀ pé à ń gbàdúrà àbí à ń lọ síbi àdúrà. A ti sọ fún wa nínú ẹ̀ bákan náà wípé ká má ṣe jẹ́ni tí ó ń fi afẹ́fẹ́ yẹyẹ tiẹ̀ dí àwọn kan lọ́wọ́ nínú church. Bẹ́ẹ̀ ni ká sì yẹra fún àwọn alágàbàgebè, nítorí pé wọn ò níbi rè, ṣùgbọ́n bí wọ́n sì ba tẹlòmíì jẹ́ tí wọ́n dóhùn náà gbé sójú kan náà tóun náà fi lè lọ bí kankan ní gbogbo ìtí wọ́n wà nínú agbárí wọn. Láì fi àkókò ṣòfò, à ń lọ sínú àwọn agbára tó kàn. Ẹsẹ̀ 9 sí 15 la wà. Nítorí náà, báyìí ni kí ẹ̀yin kí ó mọ gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Kí ló fà tó fi sọ fún wa pé kí a mọ gbàdúrà yìí? Tá bá kíyèsí, a rí i pé bàbá tí ń bẹ ní ọ̀run yìí, ó parí ibi tó yẹ tó sọ wípé agbára ni tìrẹ, ìjọba ni tìrẹ, ògo ni tìrẹ láéláé, àmín. Now, ó mú àdúrà yìí, tẹ́ bá kíyèsí àdúrà yìí, kò tó ìṣẹ́jú kan àbí méjì ní gbogbo àdúrà yìí. Èyí tí Jésù fi fún wa ní àdúrà yìí ni wípé ká sọ wípé o ò màdúrà gbà lẹ́jọ́ rẹ fi pọ̀, o ò màdúrà gbà lòfin yójú kan náà, o ò màdúrà gbà ló fi jẹ́ wípé kí ni òfin máa ń yẹra fún gbogbo tó àjọ mọ́ bí àdúrà. Eléyìí kì í ṣe nǹkan tó le mọ́ ìta ń pè ní àdúrà Olúwa yìí, èyí tí Jésù kọ́ gbogbo ènìyàn lágbàáyé pátápátá. Àdúrà yìí ó wà fún gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun ò mọ bó ènìyàn ṣe ń gbàdúrà. Ó wà fún gbogbo ẹni tó bá sọ pé òun ò mọ bí tó yẹ kó ti gbé bẹ̀rẹ̀ láti mọ gbàdúrà, òun ò mọ bí tó yẹ kó wọ́n parí, àti irú àdúrà wo ló yẹ kó wọ́n gbà ní àdúrà Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀ lọ wá fún. Tó bá ti gbà, tó bá ti ka Bàbá tí ń bẹ ní ọ̀run láti bẹ̀rẹ̀ dé parí, ó ti gba gbogbo àdúrà tán. Nítorí pé nínú rẹ̀ gbogbo ẹ̀ ló kó pọ̀ jọ sínú rẹ̀. So iná ló fà tó jẹ́ wípé tí ọba ti gba gbogbo àdúrà tán pórógbótógbótógbó pa, tó bá ti ní Jésù Kristi Olúwa wa, o ò nílò àti máa sọ wípé àdúrà Olúwa mọ́, ká tó mọ ka Bàbá tí ń bẹ ní ọ̀run mọ́. Ìdí ni wípé kí ni gbogbo àdúrà tó gbà, gbogbo ẹ̀ náà ló ti wà nínú Bàbá tí ń bẹ ní ọ̀run. So ó wá lè gbàdúrà wípé Olúwa, ògo ni fún orúkọ rẹ, a yìn ọ́ lógo, a dúpẹ́, a sọ pé o ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà tó bá ṣe gbogbo eléyìí tán, o tún béèrè fún ìdáríjì. Nígbà tó béèrè fún ìdáríjì, o béèrè fún agbára ẹ̀mí mímọ́. Nígbà tó béèrè fún agbára ẹ̀mí mímọ́, o béèrè fún ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó wá ṣe gbogbo ẹ̀ tán, o ní Jésù Olúwa wa, wá tún ní ká tún mọ ká Bàbá tí ń bẹ ní ọ̀run. Ó rí wípé kí ni, o tún mú ẹ̀mí àdúrà gùn. Yẹn pé àdúrà kan náà tó ti gbà tán ló tún sọ pé kí gbogbo èèyàn tún mọ̀ sí kí ni o, kó tún mọ̀ gbà padà. Amen. So Bàbá tí ń bẹ ní ọ̀run, òun Jésù fi ṣe àkàwé fún wa láti mọ̀ wípé kì í ṣe nípa ẹjọ́ púpọ̀, kì í ṣe nípa ọ̀rọ̀ púpọ̀ ló fi ń gbọ́ àdúrà. Tá a bá ti lè mú ọ̀wọ́ gbólóhùn àdúrà yìí, a rí wípé a mọ̀ rí èsì ayọ̀ gbà láti ọ̀dọ̀ Ọlọ́run Bàbá. Yẹn pé tá a bá gbà láti inú ọkàn wa wá. So ìmọ̀ àdúrà gbà kò sí níbi Eléyìí nítorí pé eléyìí tí ẹ mọ oyún tí ń bẹ nínú oyún gangan tí ò tí ì dì gangan, ọmọ àdúrà yìí, nítorí pé gbogbo èèyàn lọ́mọ ṣeré ni wọ́n mọ̀ ká ṣeré. Ó ní níbẹ̀rẹ̀ nínú ẹsẹ̀ kẹsàn-án, ó ní bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ẹ gbọ́, bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Tá bá mú kí bàbá tí ń bẹ ní ọ̀run kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, á rí i pé ohun tá a lè rí dìmú nínú ẹ̀ gẹ́gẹ́ bí kókó, òun náà ni wípé kí ni Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé, ìwọ ni bàbá mi, lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn kankan mọ́. So a gbọ́dọ̀ jẹ́ni tí ó ń fi ọ̀wọ̀ fún. Mo bu ọlá fún ọ, mo júbà rẹ, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ. Ìdá à ń sọ nìyẹn. Bàbá tí ń bẹ lọ́run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ṣùgbọ́n ìwọ tó máa sọ wípé kí ni bàbá mi tí ń bẹ lọ́run mọ́ kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ àbí kí n bọ̀wọ̀ fún orúkọ rẹ, wípé ó dá gbogbo ògo àti ìyìn padà sọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ìwọ náà là ń rí nínú àdúrà àbí nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àbí ní àkókò wàásù tó yẹ pé ò ń ṣe nǹkan míì yàtọ̀ sí ohun tí ó wù Ọlọ́run. Ó túmọ̀ pé ò fi ọ̀wọ̀ fún Ọlọ́run lábẹ́ bó ti wù kí ó kéré mọ́ tó. Wọ́n sọ pé bàbá tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, ṣùgbọ́n ìwọ lọ jẹ́ ẹni tó jẹ́ wípé kí ni ó kọ̀ láti pa òfin àti ìlànà Ọlọ́run mọ́, ó fi ọ̀wọ̀ fún Ọlọ́run. Yẹn ni pé gbogbo àwọn àdúrà wọ̀nyí, àní láti jẹ́ ẹni tí ó gbọ́ràn, tó gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, tó sì ń ṣàṣàrò nínú òfin Ọlọ́run, láti mú kí ọ̀rọ̀ yìí kó lè wá sí ìmúṣẹ nínú ayé wa nípa wípé bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. So ìwọ tó ń bọ̀wọ̀ fún orúkọ Ọlọ́run, ìwọ lẹni tí ò ń pa òfin àti àṣẹ ìlànà Ọlọ́run mọ́. Tí wọ́n bá jẹ́ ẹni tó jẹ́ pé kí ni kò mọ́ pa òfin àti àṣẹ ìlànà Ọlọ́run mọ́, kó jẹ́ pé mo kàn jẹ́ mo kàn ojoojúmọ́ èmi náà ni mò ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ojoojúmọ́ èmi náà ni mò ń kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ojoojúmọ́ èmi náà ni mò ń kọ́yàn, ojoojúmọ́ èmi náà ni mò ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀ pa àwọn òfin àti àṣẹ ìlànà Ọlọ́run mọ́. Mo mọ Genesis láti bẹ̀rẹ̀ títí dé Ìfihàn gbì èmi, ṣùgbọ́n ẹ̀ pa òfin àti ìlànà Ọlọ́run mọ́. Ohun tọ́lọ̀ ní kí a ṣe, èyí ṣe kankan nínú rẹ̀, ẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run. So ìyẹn pé kì í ṣe pé mo lè ka Bíbélì láti bẹ̀rẹ̀ dé ìparí, mo lè mọ Bíbélì tú láti bẹ̀rẹ̀ dé ìparí, mo mọ àdúrà gbà, mo lè gbàwẹ̀, mo lè ṣègbà, mo lè ṣàwo nínú ẹ nípa ti tẹ̀mí, àbí mo gbóná nínú ẹ̀mí, àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo lè jókòó dìde, mo lè mú arọ kọ́ mọ rìn, mo lè wọ aláìsàn sàn, àti mo lè ṣe oríṣiríṣi oníṣẹ́ ìyanu. Ìyẹn ò túmọ̀ sí wípé kí ni òun fi ọ̀wọ̀ fún Ọlọ́run. Níwọ̀n bá tí ó bá ti jólótìtọ́, ò jólódodo, ò jóníwà ìrẹ̀lẹ̀, ò jẹ́ni tí ó ń fọkàn bẹ́ẹ̀ kọ́ lọ, ò jẹ́ni tó ṣàṣàrò ọ̀rọ̀ Ọlọ́run, ò jẹ́ni tó mú ọ̀rọ̀ Ọlọ́run wá ṣiṣẹ́ nínú ayé rẹ, ò jẹ́ni tí ó múnú àwọn mìíràn dùn, ò jẹ́ni tó ń wá àlàáfíà fún àwọn mìíràn, ò jẹ́ni tó ń wá tẹ̀síwájú rere fún àwọn mìíràn, ò fi ọ̀wọ̀ fún Ọlọ́run. So ó túmọ̀ sí wípé kò sí gbogbo àdúrà tó lè gbà níwọ̀n bá tó ti fi ọ̀wọ̀ fún Ọlọ́run, ò ní kankan àti máa retí láti ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá ń gbàdúrà tó ń wá síwájú Ọlọ́run, ọ̀kan wá ṣeré lásán ni, ó sì máa gbatẹ́gùn ni. Bó ṣe wá náà ló sì máa kó níwájú Ọlọ́run ní gbogbo gbà, nítorí pé ò fi ọ̀wọ̀ fún Ọlọ́run. Àti fi ọ̀wọ̀ fún Ọlọ́run, òun láti máa ṣe gbogbo láti inú ọkàn wa wá, láti inú ìrẹ̀lẹ̀ àti inú òtítọ́, nínú ìwà mímọ́ àti nínú ìfẹ́ àti nínú ìwà pẹ̀lẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká sì mọ fi gbogbo àwa ojú rere, ká sì mọ wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Sọ lẹ́yìn ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, ó ní kí ìjọba rẹ dé. Kí ìjọba rẹ dé. Kí ni kí ló fẹ́ fàyọ fún wa nípa kí ìjọba rẹ dé? Nínú àwọn nǹkan tó fẹ́ fàyọ fún wa nípa kí ìjọba rẹ dé, òun náà ni wípé kí ni kó jẹ́ òun ni ẹni tó jẹ́ aláṣẹ lórí ayé rẹ, òun la aláṣẹ lórí ayé mi, òun la alákòóso lórí ayé rẹ, òun la alákòóso lórí ayé mi, òun lẹni tí ó máa sọ fún ọ pé ìtí mo fẹ́ kó ṣe ní, bí mo ti fẹ́ kó ṣe ní, bí mo ti fẹ́ kó rìn ní, òun tó gbọ́dọ̀ rìn ní. Tó bá sì sọ, òun náà lọ gbọ́dọ̀ ṣe kí ni, òun lọ gbọ́dọ̀ ṣe. Yẹn pé òun sọ wípé ọ wà ní abẹ́ àṣẹ rẹ̀, abẹ́ ìdarí rẹ̀, abẹ́ ìtọ́ni rẹ̀. So ìwọ tó bá sọ wípé ọ wà lábẹ́ àṣẹ Ọlọ́run, ọ wà lábẹ́ ìdarí Ọlọ́run, ọ wà lábẹ́ àkóso Ọlọ́run, mẹ́kíló tó lọ́run sọ wípé lọ, tọkọ̀ tó lọ? Kí ló tọ́lọ́run sọ wípé dúró, tọkọ̀ tó dúró? Kí ló tọ́lọ́run sọ pé jókòó, tọkọ̀ tó jókòó, àbí tó ní dìde, ṣùgbọ́n tọkọ̀ tó dìde? Ó rí wípé kí ni ó túmọ̀ sí wípé ó fi àyè sílẹ̀ fún Ọlọ́run láti mú kí ìjọba rẹ̀ kó dé sínú ayé rẹ̀. So Ọlọ́run kọ́ lolùdarí ayé rẹ̀, òun kọ́ lálákòóso ayé rẹ̀, òun kọ́ láláṣẹ lórí ayé rẹ̀, òun kọ́ sì ní olùtọ́ni ayé rẹ̀. Nítorí pé tó bá jẹ́ pé òun lolùdarí àtàlákòóso àtàláṣẹ láyé rẹ̀, ó bá fi àyè sílẹ̀ fún Láti jẹ́ wípé kí ni kó máa darí ayé rẹ, èyí tó jẹ́ wípé ohun gbogbo tí ó bá ní kó ṣe, òun ni ó máa ṣe. Ohun gbogbo tó bá ní kó má ṣe, ò ní ṣe. Èyí tó tún wá dàbí rẹ̀, òun náà ni wípé kí ni, a rí wípé ìwọ gangan fúnra rẹ kò sí nǹkan tó ṣe tó ní máa béèrè lọ́wọ́ Ọlọ́run àbí tó ní máa fi sí ìkáwọ́ Ọlọ́run. Yẹn ni pé ò ní máa ṣe ohunkóhun kan lẹ́yìn Ọlọ́run, nítorí pé kí ni, ìjọba rẹ̀ ni ó jẹ́ ìjọba rẹ̀, abẹ́ ìdarí ìjọba rẹ̀ ló wà, abẹ́ àkóso ìjọba rẹ̀ náà sì ni ó wà pẹ̀lú. Ló fi ní kí ìjọba rẹ̀ kó dé. Ẹni tí ó fààyè sílẹ̀ pé kí Ọlọ́run kó jẹ́ olùdarí ayé rẹ̀, àbí kó jẹ́ nǹkan máa ṣe gbogbo nípa ìdarí Ọlọ́run, àbí kó jẹ́ nǹkan máa ṣe gbogbo nípa ìtọ́ni Ọlọ́run, a rí wípé àdúrà yìí kò wúlò fún wípé kí ìjọba rẹ̀ kó dé. Nítorí pé tíjọba rẹ̀ bá dé sínú ayé rẹ̀, ó ti mọ̀ pé òun ni ẹnìkan ṣoṣo tí yóò máa sọ fún ọ ohun tó yẹ kó ṣe àti ohun tí kò yẹ kí ó ṣe. Àwọn kan báyìí sọ fún ọ, òun náà ló gbọ́dọ̀ ṣe. Níwọ̀n tó bá ti wá ṣe eléyìí, ó túmọ̀ sí pé ìjọba Ọlọ́run kò dé sínú ayé rẹ̀, ó sì lábẹ́ ìjọba àti ìṣàkóso Ọlọ́run. Ìfẹ́ tirẹ̀ ni kí a ṣe bíi ti ọ̀run, bẹ́ẹ̀ ni ní ayé. Ìfẹ́ tirẹ̀ ni kí a ṣe. Ìyẹn ni wípé kí ni, kì í ṣe pé ó máa ṣe ohun tó wù ọ́ lọ́kàn, ṣùgbọ́n o gbọ́dọ̀ máa ṣe ohun tó wù Ọlọ́run. Nítorí pé àwọn tí wọ́n ń bẹ lọ́run, ohun tọ́lọ́run fẹ́ kí wọ́n ṣe, òun ni wọ́n ṣe kí ni, òun ni wọ́n ṣe. Àwọn tí wọ́n bá kọ̀ láti ṣe ohun tí ó wu Ọlọ́run, Ọlọ́run máa lé wọn dà sínú ayé. Irú rẹ̀ náà ni ti Sátánì. A rí pé nígbà tí Sátánì tí ó kọ̀ láti ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ ti Ọlọ́run, kí Ọlọ́run ṣe? Ó lé kúrò ní ọ̀run. Ó gba ìràwọ̀ kúrò lọ́rọ̀ rẹ̀. Ó gba orúkọ rẹ̀ kúrò lára rẹ̀. Ó sì já ìràwọ̀ rẹ̀ bọ́lẹ̀. Ó sọ di èrò ayé àti ẹni ègbé àti ẹni ìgbèkùn. So ìwọ tí ọwọ́ ìwọ tó bá dúró lórí pé kí ni ẹ bẹ́ẹ̀ tí ń pè ìfẹ́ tí Ọlọ́run ni kí ọmọ ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run, ó túmọ̀ sí wípé kí ni, o gbọ́dọ̀ rí wípé ohun tọ́lọ́run sọ fún ọ wípé kó ṣe, òun náà ni ó ṣe. O lè sọ pé òun ṣe ìfẹ́ tí Ọlọ́run nígbà tó jẹ́ wípé kí ni, ò ń yà sí ọ̀tún nígbà tọ́lọ́run ní kó yà sósì, àbí ò ń yà sósì nígbà tọ́lọ́run ní kó yà sọ́tún. O lè ṣe ìfẹ́ Ọlọ́run, o lè sọ pé òun ṣe ìfẹ́ Ọlọ́run nígbà tó jẹ́ wípé kí ni, ọmọ ẹnìkejì, o ò fìgbà kan fẹ́ràn rẹ̀, ìkórìíra ọmọ ẹnìkejì ló wà ní ọkàn rẹ nígbà gbogbo. Bẹ́ẹ̀ náà ni ìṣubú ọmọ ẹnìkejì níbẹ̀ lọ́kàn rẹ. O sì ní àwọn tí wọ́n ń gbàdúrà fún àwọn mìíràn fún àlàáfíà àti ìdàgbàsókè ayé wọn, ó rí i pé o ṣe ìfẹ́ Ọlọ́run. Nígbà tó ń sọ àwọn tó pé ìfẹ́ tiẹ̀ ní wípé fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, ẹ mọ́ lépa àlàáfíà àti òdodo rẹ̀, ẹ sì máa wà ní ìrẹ́pọ̀ lójoojúmọ́. Ìfẹ́ ti Ọlọ́run nìyẹn. Bí wọ́n ti ń ṣe ní ọ̀run nìyẹn. Ìfẹ́ ti Ọlọ́run òun náà ni pé ẹ máa yìn mí ní ọ̀sán àsinmi àti ní àṣálẹ́, ní ọ̀sán àti ní òru. Ìfẹ́ ti Ọlọ́run òun náà ni pé ẹ pa gbogbo tí í ṣe òfin àti àṣẹ àti ìlànà mi mọ́. Ìfẹ́ ti Ọlọ́run òun ni wípé kí ni, máa retí ohun gbogbo ní ọ̀dọ̀ rẹ̀. Ìfẹ́ ti Ọlọ́run yẹn pé ohun gbogbo tó bá fẹ́ ṣe, jẹ́ kó wọ Ọlọ́run ara ẹ̀ kọ́kọ́ mọ̀mọ̀, kó sì máa fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà ohun tí ó tọ́ àti ohun tí èyí tó tọ́ àti èyí tí ó yẹ, láti máa sọ fún ọ kí lóhun tó yẹ kó ṣe àti ohun tí kò yẹ kí o ṣe. Bó bá ṣe sọ fún ọ, bẹ́ẹ̀ náà ni o sì gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n tó bá ti ṣe, o ò ṣèfẹ́ tirẹ̀ bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Ṣùgbọ́n ìwọ ló mọ ìfẹ́ tẹni tó ṣe yẹ pé òun sì fẹ́ tara rẹ àti ti àwọn mìíràn. Sọ wá ní bíi ti ọ̀run, bẹ́ẹ̀ ni ní ayé. Yẹn ni pé kí ni, ìfẹ́ ti Ọlọ́run, ìwọ ló gbọ́dọ̀ jẹ́ kí àwọn tí wọ́n bẹnu ayé kí wọ́n mọ ìfẹ́ Ọlọ́run. Ìwọ ló gbọ́dọ̀ fi hàn àwọn ènìyàn wípé ìfẹ́ Ọlọ́run eléyìí láti máa gbé ní ìrẹ́pọ̀, láti lè wà ní ìṣọ̀kan, láti máa yìn láìsinmi àti láṣàárẹ̀, àti láti máa júbà rẹ̀, láti máa polongo títóbi rẹ̀, àti láti máa mú kí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ kó máa gbé òṣùbà fún un, kí gbogbo ayé sì mọ̀ wípé òun ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Amen. Síwájú sí i, a tún rí, ó ní fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Amen. Tá a bá ń gbàdúrà, a rí nínú àdúrà mọ̀ sọ wípé Olúwa, mò ń jáde lọ, ṣọ̀nà mi ní rere, bùkún mi, jẹ́ kí n rí àánú gbà. Iná ní eléyìí. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Yẹ́n pé nígbà tó jí tó gbàdúrà tán, tó bá ti sọ wípé o ti gbàdúrà lórúkọ Jésù, Olúwa, mò ń jáde lọ, ṣọ̀nà mi ní rere, jẹ́ kí n rí àánú gbà, bùkún mi, bùkún iṣẹ́ mi, bùkún mi nílé ìwé mi. O ti kó Eléyìí tí kó gbogbo ẹ̀ papọ̀ pé fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ẹ pèsè fún gbogbo, pèsè ohun gbogbo tí ọkàn mi ń gbògbẹ fún mi lónìí. Ohun tó tọ́ sí mi láti rí lónìí, Olúwa jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ire ayé mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ìgbéga mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Olóore mi jẹ́ kí n pàdé rẹ̀. Iṣẹ́ mi jẹ́ kó gbèrò fún rere. Jẹ́ kí n kórè ayọ̀ nínú gbogbo tí mo bá ń ṣe. Òun náà ló dúró fún wípé fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. So èyí tí fi hàn wípé kò yẹ kí ijọ́ kan wà kí a má jẹni tí ó ń gbàdúrà níwájú Ọlọ́run. Kò yẹ kí ijọ́ kan wà ká má jẹni tó ń ké pe Ọlọ́run. Nítorí pé kí ni, ìgbà gbogbo là ń béèrè, là ń nídìí àwọn ohun tuntun. Kì í ṣe pé nígbà tá a bá béèrè fún ògo lónìí, ó wá di ọ̀la, à nídìí mọ́. Ojoojúmọ́ la sì nídìí ògo. Ìdí tó fi jẹ́ pé Jésù fi sọ wípé ẹ máa gbàdúrà láì sinmi àti láì ṣe àárẹ̀, lọ́sàn-án, láàárọ̀ àti ní ọ̀gànjọ́ òru. So nípa eléyìí, à ń rán Ọlọ́run létí ní gbogbo ìgbà wípé ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi, jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Fún wa ní oúnjẹ òòjọ́ wa ní òní. Ìwọ tó bá ń béèrè fún ẹ̀tọ́ rẹ pé kí ẹ̀tọ́ rẹ tẹ̀ ọ́ lọ́wọ́, bó ló ti fẹ́ kí ẹ̀tọ́ rẹ tẹ̀ ọ́ lọ́wọ́ nígbà tó jẹ́ pé kí ni, number one, o ò bọ̀wọ̀ fún Ọlọ́run. Number two, ẹ̀bẹ́ ẹ̀ ti pé o ṣe ìfẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe, bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Number three, o ò fàyè gbà láti jẹ́ pé kó jẹ́ ọba lórí ayé rẹ, alákòóso ayé rẹ, yẹn pé o wà lábẹ́ ìjọba rẹ̀ àti ìdarí rẹ̀, o gba ìjọba rẹ̀ láàyè. Níwọ̀n ìgbà tó bá ti gba ìjọba rẹ̀ láàyè, yẹn pé o ti jẹ́ alátakò ìjọba Ọlọ́run, èyí táwọn èèyàn pè sí rebel àbí erubu. Mo ti mọ̀ bó ni wọ́n ti máa ń pè ní èdè àwọn alátakò. So àwọn alátakò ní kúkúrú èdè. So ó ti wà lára wọn. Nígbà tó wà láàrin wọn, lára àwọn tó bá jẹ́ ọ̀kan lára wọn nìyẹn, kí ní àǹfààní wípé à ń béèrè wípé kó fún ọ ní oúnjẹ òòjọ́ rẹ àbí wípé kó gba ẹ̀tọ́ rẹ padà? Nítorí nígbà tí a bá sọ pé fún wa lóúnjẹ òòjọ́ wa, ohun tí à ń sọ ni wípé Olúwa bùkún mi, Olúwa gbé mi ga, Olúwa dá mi láre, Olúwa gbogbo tí ń ṣe ayé mi, ó yá fi lé mi lọ́wọ́. Ìlà ń sọ fún wa nípa fún wa lóúnjẹ òòjọ́ wa. So mo rò pé a ti ń rí wípé gbogbo àwọn àdúrà tí a máa ń gbà, tá a bá ti gba gbogbo ìpele yìí tán, a nídìí wípé ká tún ṣẹ̀ṣẹ̀ tún mọ́ lọ nínú wípé àdúrà Olúwa mọ́, nítorí pé gbogbo ẹ̀ ni ó ti wà nínú àdúrà yìí. Dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. A rí pé a lè gbàdúrà ká má béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀ wípé Olúwa bàbá dáríjì mi. So iná ní irú tó tún jẹ́ ní báyìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Nígbà máa ń pariwo Olúwa dáríjì mi, ṣàánú fún mi ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ó ní dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Now, nígbà tó wá sọ fún wa pé dárí gbèsè wa jì wá, tá a bá tẹ̀síwájú, ó sọ pé bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. Ní tó túmọ̀ sí wípé kí ni, o gbọ́dọ̀ jẹ́ni tí ó ń dáríjì àwọn mìíràn tí wọ́n ṣe ohun tí ò dá sí ọ. Amen. O gbọ́dọ̀ jẹ́ni tó ń dáríjì àwọn mìíràn tí wọ́n ṣe ohun tí ò dá sí ọ. Ẹ kíyèsí, tẹ́ bá kíyèsí pé mo máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà wípé tẹ́nìkan bá ṣe nǹkan tí ò dá sí yín, ẹ má sọ wípé ẹ ṣe tiyín padà. Kó tọ̀hún kó tó bẹ̀bẹ̀, ẹ̀yin gẹ́gẹ́ fúnra ẹ rí pé ẹ ti dáríjì pátápátá. Ìdí ni wípé kí ni, tó bá jẹ́ni tó ń dáríjì àwọn mìíràn, gbà wípé kí ni, gbogbo ìdáríjì tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run asán ni, ọ̀kan dára ẹ̀ láàmú, kò sì ń wéṣì àkókò rẹ̀ dànù, yẹn pé òun fi àkókò rẹ̀ ṣòfò. So jẹ́ni tí ó ń dáríjì àwọn mìíràn kó lè bá rí dáríjì gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Eléyìí mo pé kò nídìí, kò sí pé ká mọ lára wa lóògùn nínú rẹ̀. Kókó ìtọ́ wà nínú eléyìí ni wípé kí ni, ojoojúmọ́ là ń gbàdúrà wípé Olúwa dáríjì mi. Ṣùgbọ́n ìwọ tó ń béèrè fún dáríjì lọ́dọ̀ Ọlọ́run, sọ̀ ń dáríjì àwọn mìíràn tí wọ́n ṣe kan tí ò dá sí ọ? Ó di dandan fún ọ kó dáríjì àwọn mìíràn tí wọ́n ṣe tí ò dá sí ọ. So tó bá ti dáríjì àwọn mìíràn tí wọ́n ṣe tí ò dá sí ọ, ẹ pé o ò bọ̀wọ̀ fún Ọlọ́run, ìyẹn jẹ́ number one. O ò fàyè gba ìjọba Ọlọ́run nínú ayé rẹ. Èyí tó tún wá dàbí rẹ̀ ni pé o ò ṣe ìfẹ́ Ọlọ́run bí wọ́n ṣe ń ṣe ní ọ̀run. O ò sì fẹ́ kí àwọn èèyàn, o ò fi ìfẹ́ Ọlọ́run hàn àwọn ènìyàn nínú ayé pẹ̀lú. So fún ìdí èyí, oúnjẹ ìbùkún ìgbéga tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run yẹn, ó ń sọ fún ayé tó ń sọ ni wípé kò tọ́ sí ọ. Amen. So lẹ́yìn dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì àwọn tí ó ń ṣẹ̀ wá, ó tẹ̀síwájú ní, má ṣe fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Yẹn ni pé kí ni tó ń sọ ni wípé Ọlọ́run má ṣe fi mí sílẹ̀ fún ní èmi nìkan láti wọnú ìdààmú àti ìfòòró lọ. Yẹn ni pé nígbà tí wàhálà àti ìdààmú bá dé, má sì dá mi dá. Kí ogun èṣù, ogun ọ̀tá, ogun òkùnkùn kó má bàa ṣe borí mi.
Irú rẹ̀ náà ni irú àwọn àkókò tí ẹnìkọ̀ọ̀kan là kọjá. Èyí dúró fún àwọn àkókò tí ẹnìkọ̀ọ̀kan wá ń do, tí ẹnìkọ̀ọ̀kan wá ní tàbí ṣùgbọ́n kan nínú ayé rẹ̀. A rí i pé tọ́lọ́run bá fi ènìyàn lẹ̀ ní òun nìkan, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni yóò ti ṣubú dànù. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ò fi wá sílẹ̀, ló fà tó jẹ́ wípé bí ìṣòro tilẹ̀ pọ̀, bí ìdààmú tilẹ̀ wà, bí ìpọ́njú tilẹ̀ wà, bí tàbí ṣùgbọ́n kan tilẹ̀ wà nínú ayé wa, síbẹ̀síbẹ̀ ọkàn wa sì ń balẹ̀, à sì láyọ̀ àti dídùn láti mọ yin Ọlọ́run lógo. Yẹn ni pé a ní ìdí pàtàkì láti mọ yin Ọlọ́run lógo. Àwọn ohun tí ó ń fún wa ní àǹfààní láti mọ yin Ọlọ́run lógo, láti mọ múnú wa dùn, láti mọ fi wa lọ́kàn balẹ̀ wípé Ọlọ́run sì ń bẹ pẹ̀lú wa, ó ń farahàn nígbà gbogbo nínú ayé wa. A ní àǹfààní àti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, a ní àǹfààní àti gbóhùn rẹ̀, a ní àǹfààní àti mọ ìfẹ́ rẹ̀, a ní àǹfààní láti lè mọ ìyìn ní gbogbo ìgbà láì ní ìnira kankan nínú. Kì í sì pé nínú tipátìkúùkù láti yin Ọlọ́run àbí láti ń ké pe Ọlọ́run. So èyí fi hàn wípé kí ni kò fà wá lé, bẹ́ẹ̀ pé má ṣe fà wá sínú ìdánwò, kò fà wá sínú ìdánwò, kò fi wá sílẹ̀ nìkan ní àwa nìkan nínú ìṣòro àti nínú ìdààmú tí Orísun gbà wá lọ́wọ́ bìlísì. Bìlísì ìyẹn ni Sátánì. Ìyẹn pé kí ni tí Ọlọ́run ò bá gbani lọ́wọ́ Sátánì, kò sẹ́ni tó lè borí Sátánì. Nítorí pé ojoojúmọ́ ni Sátánì máa ń gbé àrékérekè tuntun mìíràn dìde láti dojú ìjà kọ àwọn àyànfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí ó bá ti wà lábẹ́ àsíá Ọlọ́run, tó bá wà lábẹ́ ìjọba rẹ̀, nípa bíbọ̀wọ̀ fún orúkọ rẹ̀, nípa ṣíṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ̀ bí wọ́n ti ṣe ní ọ̀run tí ó sì ń fi ìfẹ́ rẹ̀ àwọn èèyàn ní ayé. Lẹ́yìn rẹ̀ tí ó jẹ́ ẹni tó ń dáríjì àwọn mìíràn pẹ̀lú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń dáríjì wọn náà, tó sì jẹ́ ẹni tí ó ń fi ohun gbogbo tó ń ṣe lé Ọlọ́run lọ́wọ́, ó rí wípé kò sí àní tàní tàbí ṣùgbọ́n Ọlọ́run yóò máa gbà ọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdánwò. Èyí tí ń ṣe bìlísì. A rí pé ìdánwò kò sẹ́ni méjì tí máa ń dán èèyàn wò tí a mọ̀ sí Sátánì. So Ọlọ́run yóò máa gbé ọ lékè gbogbo wọ̀nyí nítorí pé yóò máa fi àjùlọ rẹ̀ hàn nígbà gbogbo, nítorí ìjọba ní tirẹ̀ àti agbára àti ògo láéláé. Ìdí tí ó fi máa ṣe gbogbo nǹkan wọ̀nyí, tí ó fi gbà ọ́, tí ó fi bu ọlá fún ọ, tí ó fi máa pèsè oúnjẹ fún ọ, nítorí pé kí ni? Òun ló ní ògo, òun ló ní ọlá, òun ló sì ní agbára láé àti láéláé. Ló jẹ́ kó sọ náà rọ̀ wípé òun kì yóò pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni òun kì yóò fi ìyìn òun fún ère gbígbẹ́ lábẹ́ bó ti wù kí ó rí. So èmi àti ẹ, a gbọ́dọ̀ mọ̀ wípé kí ni Ọlọ́run ló ní gbogbo ògo àti ìyìn àti ọlá àti agbára. So ibi tí àdúrà máa parí sí, ẹ rí i pé tá a bá gbàdúrà lọ, tá a bá gbàdúrà bọ̀, kó tó di pé a sórí ọ̀fẹ́ àbí nígbà tá a bá sórí ọ̀fẹ́, ohun tá a máa fi pàdúrà náà ni pé mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o ti gbọ́ tèmi, nítorí pé gbogbo ògo jẹ́ tìrẹ, o ṣé Bàbá, ọmọ mímọ́ fún ẹ̀rí tó kù mí kù. So ibi tí ẹsẹ̀ tó parí, ibi àti gbé dá, ibi ẹsẹ̀ 13 tó ti gbé dá parí ayọ̀, ohun tó túmọ̀ sí ni wípé nítorí ìjọba ní tìrẹ àti agbára àti ògo láéláé, àmín. Yẹn ni pé mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo mọ rírì títóbi rẹ ní ayé mi nítorí pé ìwọ gbọ́ àdúrà mi. Àdúrà mi sì ti jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ̀rí rere ló kù mí kù. Kò sí ìdíwọ́ àbí ìdènà kankan fún mi láti lè mọ jẹ́rìí rere àbí láti mọ ṣe rere. Àdúrà mi ti gbà. Ògo ni fún orúkọ rẹ. Mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Ìyẹn ni ìtumọ̀ wípé ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀. Ẹ pé ó dá gbogbo ògo àti ẹ padà sọ́dọ̀ Ọlọ́run lórí àdúrà, lórí ẹ̀bẹ̀ rẹ níwájú rẹ̀. A rí pé nígbà tó bá ń ṣe é ní ojoojúmọ́, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ìyanu ayọ̀ òun ni ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. So ibi tá ti gbé dánu dúró ni pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Nígbà tó bá di Monday, a tẹ̀síwájú nínú ẹsẹ̀ 14 àti 15. Ohun tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀ ni wípé ká parí àwọn ẹsẹ̀ 15 yìí, ṣùgbọ́n àkókò kò fi àyè gbà wá. So pẹ̀lú ògo tí Ọlọ́run, tó bá di Monday tí ń ṣe ọ̀túnla, nítorí pé ọ̀la Sunday àǹfààní ò ní sí, a tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ méjèèjì tí ó kù tí ń ṣe ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15. Ẹ jẹ́ ká dìde láti gbàdúrà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ èyí tó tún fi bá mi ṣe lówùúrọ̀ yìí láti bá mi sọ̀rọ̀ nípa bó la ṣe ń gbàdúrà àti tó tún fi kọ́ mi láti lè mọ àdúrà gbà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo sọ wípé o ṣé, Mo yìn ọ́ lógo, mo gbé ọ ga, mo fọpẹ́ àtògo forúkọ rẹ fún àǹfààní àti oore ọ̀fẹ́ lámìíràn èyí tí o tún mú mi rí gbà láti lè wà níwájú rẹ ọjọ́ tòní, láti lè gbóhùn rẹ, àyìn láti lè mọ̀ àní ìpàtàkì àdúrà sí ìwọ Ọlọ́run alààyè àti bó lè ṣe ń gbàdúrà sí ìwọ Ọlọ́run alààyè. Ògo ni fún orúkọ rẹ fún ẹ̀kọ́ rẹ èyí tí wọ́n tún fi kọ́ mi láti lè mọ àdúrà gbà, láti lè mọ gbàdúrà sí ìwọ Ọlọ́run, láti mọ képe ìwọ Ọlọ́run alààyè, àti láti lè mọ ohun tó yẹ kí n yẹra fún àti ohun tó yẹ kí n ṣe. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ gba ọpẹ́ àti a gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A tún lọ dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ nígbà gbogbo ayé mi, láti mọ fi hàn pé ìwọ ni Ọlọ́run, wípé lẹ́yìn rẹ kò tún sí Ọlọ́run mìíràn mọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi nígbà gbogbo, láti mọ fi hàn pé ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́ níbi kankan. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, ọmọ ṣe o, alágbára gíga ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àti òpin mo sọ wípé o ṣe, àní fún ìjẹ́rìí agbára àti títóbi àti ìwà láàyè rẹ ní gbogbo ọ̀nà nínú ayé mi. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní fún orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Olúwa, mo dúpẹ́ torí pé ìgbà gbogbo ló ń gbọ́ tèmi. Mo dúpẹ́ pé ìwọ ti tún gbọ́ tèmi títí di ìsìn, ìwọ sì tún mọ gbọ́ tèmi láláì. Bẹ́ẹ̀ ni ìwọ kò ní fi mí sílẹ̀ láláì sínú ìdààmú àti ìfòòró. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi rẹ ní ayé mi, nítorí pé ìgbà gbogbo ni ìwọ ń gbọ́ títí mi, nítorí pé ìwọ ti tún gbọ́ tèmi títí ìsìn, bẹ́ẹ̀ ni ìwọ sì tún mọ gbọ́ tèmi títí ayé àìnípẹ̀kun. Ìwọ kò ní fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan ní èmi nìkan. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ni ògo Ọlọ́run ayérayé, tìrẹ ni ògo Ọlọ́run ọba jùlọ, tìrẹ ni ògo Ọlọ́run ẹlẹ́rù ní olóore ọ̀fẹ́, oníṣẹ́ ìyanu. Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àní lèmi ò mọ gbórúkọ rẹ ga. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, o ṣé atóbi jùlọ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, kò sì dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún o Bàbá. Ọ̀yá fi ṣàánú fún, fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀yá ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọ̀yá fi ẹ̀jẹ̀ Jésù sọ mi di mímọ́. Ọ̀yá dá mi láre pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre Bàbá. Ọ̀yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ẹlẹ́dàá. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ológo jùlọ. Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Ọ̀yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Bàbá, ṣàánú fún mi, dáríjì mi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo béèrè fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, mo béèrè fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ láti lè máa bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, láti lè máa bu ọlá fún orúkọ rẹ̀ àti fún ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo béèrè fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tó ga jùlọ, tó tóbi jùlọ, láti lè máa bu ọlá fún orúkọ rẹ̀, láti lè máa bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, láti lè máa bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀, àti láti máa gbé ọ̀rọ̀ rẹ̀ ga àti orúkọ rẹ̀ ga nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, Bàbá, gbé wọ̀ mí lójijì, láti máa bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀, láti máa bu ọlá fún orúkọ rẹ̀, láti máa gbé ọ̀rọ̀ rẹ̀ ga, àti Láti máa gbé orúkọ rẹ ga ní gbogbo ọjọ́ ayé mi, àti láti máa sọ nípa títóbi ní gbogbo ọ̀nà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè mọ bu ọlá fún ọ̀rọ̀ rẹ àti orúkọ rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tó rí pé gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo tá a kà lẹ̀ yìí, ẹni tí bá ti ń bu ọlá fún Ọlọ́run, tí ń bọ̀wọ̀ fún Ọlọ́run, tí ń bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, tí ń fi ọlá fún orúkọ rẹ̀, gbogbo yòókù àti ṣe wọ́n ìrọ̀rùn, àti pa àwọn àṣẹ yòókù mọ́ ìrọ̀rùn ní ó bá dé. Ṣùgbọ́n ẹni tí ó bá ti lè bu ọlá fún ọ̀rọ̀ Ọlọ́run, tí ó bá ti lè bu ọlá fún orúkọ Ọlọ́run, kò lè ṣe é ṣe fún un láti tẹ̀lé àwọn àṣẹ yòókù àbí láti pa àwọn àṣẹ yòókù mọ́. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa bu ọlá fún orúkọ rẹ, èyí tí mo fi lè máa bu ọlá fún ọ̀rọ̀ rẹ, èyí tí mo fi lè máa gbé orúkọ rẹ ga ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa bu ọlá fún ọ̀rọ̀ rẹ, èyí tí mo fi lè máa bu ọlá fún orúkọ rẹ, èyí tí mo fi máa gbé ọ̀rọ̀ rẹ ga, tí mo fi máa gbé orúkọ rẹ ga ní gbogbo ọjọ́ ayé mi pátápátá láì kù síbi kankan. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, èyí tí mo fi máa bu ọlá fún ọ̀rọ̀ rẹ, èyí tí mo fi máa bu ọlá fún orúkọ rẹ, èyí tí mo fi máa gbé orúkọ rẹ ga, èyí tí mo fi máa fọ̀wọ̀ fún orúkọ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó jẹ́ pé ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kí ó rí, èmi ó mọ bu ọlá fún orúkọ, kì yóò ṣe ohun kan tí ó lè dí mi lọ́wọ́ láti lè mọ bu ọlá fún orúkọ rẹ, àti láti mọ bọ̀wọ̀ fún orúkọ rẹ, àti láti mọ bọ̀wọ̀ fún ọ̀rọ̀ rẹ, àti láti mọ gbé orúkọ rẹ ga àti ọ̀rọ̀ rẹ ga. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan. Amen. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè dí mi lọ́wọ́ láti mọ bu ọlá fún orúkọ rẹ, láti mọ bu ọlá fún ọ̀rọ̀ rẹ, àti láti mọ gbé orúkọ rẹ ga àti ọ̀rọ̀ rẹ ga ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá, gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ lójijì, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè dí mi lọ́wọ́, àbí tí ó lè takò mi, àbí tí ó lè mú kó nira fún mi, àyìn láti lè mọ bu ọlá fún orúkọ rẹ, láti lè mọ mú kí n bọ̀wọ̀ fún orúkọ rẹ, láti lè mú kí n mọ gbé orúkọ rẹ ga. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè mọ bu ọlá àti ọ̀wọ̀ fún orúkọ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè ṣe ìdíwọ́ àbí ìnira fún mi láti lè mọ bu ọlá àti ọ̀wọ̀ fún orúkọ rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Kún mi fún ẹ̀mí mímọ́. Kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi fi lè máa fàyè gba ìjọba rẹ nínú ayé mi nígbà gbogbo, èyí tí èmi fi ní kúrò lábẹ́ ìjọba rẹ, èyí tí èmi fi ní wà nínú ìjọba rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí ìjọba rẹ nínú ayé mi yóò fi máa fìdí múlẹ̀, yóò fi máa gbòòrò nígbà gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí tí èmi ò fi ní kúrò nínú ìjọba rẹ láéláé, èyí tí èmi ò fi ní kúrò lábẹ́ ìjọba rẹ láéláé, èyí tí èmi ò fi máa fàyè gba ìjọba rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú àwọlé mi, nínú ìrìnàjò, nínú gbogbo tí mo bá ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní kúrò lábẹ́ ìjọba rẹ, èyí tí èmi ò fi ní kúrò nínú ìjọba rẹ, èyí tí ìjọba rẹ fi máa fìdí múlẹ̀ nígbà gbogbo nínú ayé mi, àì nínú ilé mi, nínú ìrìnàjò gbogbo, nínú iṣẹ́ mi, àti nínú gbogbo tí mo bá ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bàbá gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, nígbà karùn-ún. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi fi lè máa ṣe ìfẹ́ rẹ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí.
Ìfẹ́ tìrẹ ni kí a ṣe bí ti ọ̀run. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa ṣe ìfẹ́ rẹ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí ní gbogbo ọjọ́ ayé mi, níbi gbogbo yòówù kó wù kí n lè dé. Kọ́ mi fún ẹ̀mí àtàgbára tí mo fi lè máa ṣe ìfẹ́ rẹ, ìyẹn tí mo fi ní ṣe ìfẹ́ títara àbí ìfẹ́ ti ènìyàn, èyí tí mo fi lè máa ṣe ìfẹ́ rẹ gẹ́gẹ́ bí ti ọ̀run, gẹ́gẹ́ bí ó sì wù Ọlọ́run alààyè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára láti lè máa ṣe ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa ṣe ìfẹ́ rẹ, àìní gbogbo ọjọ́ ayé mi, àìní gbogbo ọ̀nà mi, nínú ìrìn àjò mi gbogbo, àní gẹ́gẹ́ bí ìfẹ́ tí ọ, gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe ní ọ̀run, àní gẹ́gẹ́ bí ó ṣe tó àti bó ṣe yẹ, bó ṣe wù Ọlọ́run alààyè. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ, àní tí mo fi lè máa ṣe ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi o, lábẹ́ bó ti wù kó rí, àní ní ipò yòówù kó wù kí n lè wà, ohun kó níbi yòówù kó wù kí n ti bára mi. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè máa ṣe ìfẹ́ rẹ, àní tí mo fi máa ṣe ìfẹ́ rẹ. Olúwa, èmi ò fẹ́ kúrò nínú ìfẹ́ rẹ o, èmi ò fẹ́ yàgò kúrò nínú ìfẹ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, àní láti lè máa ṣe ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, láti máa ṣe gbogbo nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìdarí gbogbo. Ó yá, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí ohunkóhun kan ò fi lè dí mi lọ́wọ́ àbí mú mi kúrò lójú ọ̀nà ìfẹ́ rẹ, àbí láti má lè ṣe ìfẹ́ rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Iná ẹ̀mí àtagbára ni mo béèrè, ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹfà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Eléyìí ó ṣe pàtàkì, á tún tún gbà nígbà tó bá dijọ́ Monday. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi fi lè máa dáríjì àwọn mìíràn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ tí èmi fi máa ṣe kíni, tí fi lè máa dáríjì àwọn mìíràn. Èyí ló ṣe pàtàkì jù, láti máa dáríjì àwọn mìíràn. Ó ṣe iyebíye gidi gan. Nígbà tó bá dijọ́ Monday, á fọ́ wẹ́wẹ́. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè máa dáríjì àwọn mìíràn, Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè ní ẹ̀mí ìdáríjì tòótọ́, àní láti tí mo fi lè máa dáríjì gbogbo ènìyàn pátápátá lábẹ́ bó ti wù kó rí, àní ohun yòówù kó wù kí wọ́n lè ṣe tí ò dáa, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa dáríjì ní tòótọ́ àti ní òdodo, Olúwa, gbé wọ̀ mí. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ẹ kún fún agbára rẹ, ẹ̀mí ìdáríjì ní tòótọ́, ẹ̀mí ìdáríjì ní tòótọ́, Olúwa, gbé wọ̀ mí òjijì. Ó yá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ, àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa dáríjì àní gbogbo ènìyàn, àní abẹ́ bó ti wù kó rí, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ láti lè máa dáríjì gbogbo ènìyàn níbikíbi gbogbo yòówù kó wù tí mo bá wà. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi ò fi lè máa bọ́ lọ́wọ́ bìlísì, èyí tí èmi ò fi ní bọ́ sínú ìdánwò, bí ìdánwò bá tiẹ̀ dé, èyí tí fi máa borí, èyí tí ogun ayé ò fi ní gbé mi ṣubú kò níwájú rẹ̀, èyí tí èmi ò fi ní sọ̀jọba ọ̀run nù. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí èmi ò fi, tí ogun èṣù ò fi ní borí mi, tí àwọn ìdánwò tí ayé tí èmi bá pàdé tí fi máa borí wọn, èyí tí èmi ò fi ní sọ̀jọba ọ̀run nù. Nítorí pé ayé yìí fún àkókò díẹ̀ ni, àkókò kan bọ̀ tó jẹ́ pé kí ni, a fẹ́ a kọ̀, a kúrò nínú ayé. Tá a bá kúrò nínú ayé, ìjọba ọ̀run ló kù. Ọ̀run yẹn, àfi kó délé, kó dé ìjọba ọ̀run. So àti dé ìjọba ọ̀run, ó nídìí kó jàjà bọ́, kó jàjà ṣẹ́gun lórí gbogbo tí ń ṣe ogun èṣù, ogun ọ̀tá, ogun àwọn ẹbí, ogun àwọn ẹni ibi àti búburú gbára gbogbo, gbogbo àwọn ìdánwò tó dojúkọ, àfi kó borí wọn kó tó lè di wípé kí ni, ó gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere. So ìdí tó fi kawọ́ méjèèjì sókè, ó gbàdúrà ibẹ̀ ni tó ní gbà mọ́. Ó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ogun èṣù, ogun ọ̀tá, ìdánwò àti gbogbo ogun ní nára kankan, gbogbo pátápátá kò fi ní lè borí mi, máa fi borí wọn. Èyí tí èmi ò fi ní, tí èmi ò fi lè fi jọ, tí èmi ò fi ní sọ̀jọba ọ̀run nù. Ó yá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi ní sọ̀jọba ọ̀run nù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, orí akún mi fún agbára rẹ̀ láti mọ borí gbogbo tí ń ṣogun èṣù, láti mọ borí gbogbo tí ń ṣe àríkèrè Sátánì àtijọba òkùnkùn, láti mọ borí gbogbo tí ń ṣe ẹ̀tàn, láti mọ borí gbogbo tí ń ṣe ìdánwò yòówù kó lè mọ dìde sí mi, láti mọ borí gbogbo tí ń ṣe ìdojúkọ yòówù kó tó lè mọ dìde sí mi, láti mọ borí gbogbo tí ń ṣe àfinisùn gbogbo, ìfinisùn gbogbo tá a lè mọ gbé dìde sí mi, láti mọ borí gbogbo tí ń ṣe ìdánwò àti gbogbo tí ń ṣe ogun bìrìsì. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní kùnà ìjọba ọ̀run o, èyí tí èmi ò fi ní borí gbogbo àwọn ogun wọ̀nyí àti àrékèrè wọn wọ̀nyí, àì láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kọ́ mi fún agbára rẹ̀, àì nítorí pé mi ò fẹ́ pàdánù ìjọba Ọlọ́run. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára, àì láti mọ́ lè kùnà ìjọba Ọlọ́run, ya gbé wọ̀ mí. Èyí ní ẹ̀mí àti agbára láti lè borí gbogbo àwọn ogun wọ̀nyí, gbogbo ogun èṣù, gbogbo ogun àìsàtánì, àní ìjọba òkùnkùn gbogbo àti àwọn ẹ̀ka ènìyàn gbogbo tí ń ṣe ogun àní ìdánwò, ìpọ́njú àti wàhálà àti òṣì gbogbo tí ń ṣe ogun ìdánwò àti ìyọlẹ́nu gbogbo, èyí tí èmi ò fi ní kùnà ìjọba, ya gbé wọ̀ mí. Ó yá kún fàgbà àti lè borí gbogbo wọn pátápátá. Ilé mi àtàgbára láti lè borí, ya gbé wọ̀ mí. Èyí tí èmi ò fi ní ṣèjọba ọ̀run, akún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní kí mi ò lè fi ìjọba ọ̀run ṣe jẹ́ kí wọ́n bá ti tẹnìkan mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa ṣe kí ni? Dìde fún ìrànlọ́wọ́ mi. Ilẹ̀ ọjọ́ òní tó ti mọ́ o, ọ̀sẹ̀ yìí tún ti parí lọ, òní lọ́jọ́ tó kàn nínú ọ̀sẹ̀ mìíràn. Bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí pèsè fún àní mi. Ẹ gbọ́ ni, Olúwa ó ní fún wa lóúnjẹ ọjọ́ wa ní òní. Olúwa, ìyà tó jẹ mí ṣe kí ni? Ó ti tó, òṣì tó ta mí tó, ìpọ́njú tí mo là kọjá tó. Olúwa, bẹ̀rẹ̀ sí pèsè fún àní mi, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ìwọ lolùpèsè tó ń pèsè fúnni ní tòótọ́. Ẹ gbọ́n tó ó ní bí Olúwa bá kọ́lé ní àwọn tí ń kọ́ ṣiṣẹ́ lásán ni, bí Olúwa bá sọ̀rọ̀ àwọn tí ń sọ sáà ń sọ lásán ni, bólúwa bá pàlùmọ́, bólúwa bá sọ̀lù àwọn, bólúwa bá pàlùmọ́, bólúwa bá kọ́lé ní àwọn tí ń kọ́ sí lásán ni. Yẹn pé tí ó bá sì pé Ọlọ́run gangan bá pèsè fún yàn, tó bá gbé yàn ga, tó bá ṣìyàn lógo, gbogbo làálàá ènìyàn wípé mo fẹ́ digbá, mo fẹ́ dọ̀gbọ́n, mo fẹ́ dogun, asán ni gbogbo ẹ̀. Asán ni kí ni o, ni gbogbo ẹ̀. So gẹ́gẹ́ bó ṣe wí, ó ní fún wa lóúnjẹ ọjọ́ wa ní òní. Ọlọ́run, ọjọ́ ti pẹ́ tí mo ti ń yí bọ́, tí mo ti ń da ayé, tí mo ti ń da ṣe. Ọjọ́ ti pẹ́ tí mo ti wà nínú ìyà, nínú òṣì, nínú ìṣẹ́. Ọjọ́ ti pẹ́ tí mo ti wà nínú mánéjì. Ọlọ́run, bójú wọlé látòrí tẹ̀mí mọ́ rẹ̀ wá nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Bí ìlọ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí pèsè fún àní mi, fòpin sí ẹ̀gàn, òṣì àti iṣẹ́ àti ìpọ̀jù nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ láti rí Jésù wípé àní pé fún wa lóúnjẹ ọjọ́ wa ní òní. Ìyá rẹ̀ ìwé ìwà bàbá, ọjọ́ ti pẹ́ tí mo ti yí nínú òṣì, nínú ìṣẹ́, nínú ìpọ́njú, nínú àìní. Ọjọ́ ti pẹ́ jẹ́ kí mo ti wà nínú ayé manage. Ó yá mọ́ dọ́gbọ́n sí àní mọ́ gera. Ó bàbá mi mọ́ ya òní ní o. Òbí ọjọ́ òní ṣe bàbá tí mo yá bẹ̀rẹ̀ sí pèsè fún gbogbo tí mo ṣaláìní. Ohun gbogbo tí mo ṣaláìní bẹ̀rẹ̀ sí pèsè rẹ̀ fún mi. Ohun gbogbo táyé mi pòǹgbẹ fún rẹ̀ bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Ohun gbogbo tí mo ṣaláìní fún yá bẹ̀rẹ̀ sí pèsè rẹ̀ fún mi. Yá bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, bàbá, yá bẹ̀rẹ̀ sí pèsè rẹ̀ fún mi. Ọlọ́run ológo jùlọ, ìwọ lolùpèsè tòótọ́, ìwọ lolùfi fúnfún ni tòótọ́, ní orúkọ ti Jésù Kristi. Ohun gbogbo táyé mi nílò láti fi jẹ́ dígẹ́, yá bẹ̀rẹ̀ sí fi fún mi o. Olúwa, bí ìlọ́jọ́ ìsìn yá bẹ̀rẹ̀ sí pèsè rẹ̀ fún mi, yá bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ báyìí. Àní gbogbo táyé mi nílò yá bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Àní láti kúrò nínú òṣì, láti kúrò nínú ìṣẹ́, láti kúrò nínú ẹ̀gàn, láti kúrò nínú ayé mọ́ gíra, àní mọ́ fagbára ká ṣe ohun rere. Olúwa, ayá bẹ̀rẹ̀ sí pèsè ohun gbogbo táyé mi nílò fún mi, láti mú kí òpin kó dé bá gbogbo tí ń ṣe ìyà àti ìpọ́njú àti òṣì láyé mi. Yá bẹ̀rẹ̀ sí pèsè gbogbo táyé mi nílò fún mi. Àní bí ọjọ́ òní sẹ́bà yá bẹ̀rẹ̀ sí pèsè fún àní mi, yá bẹ̀rẹ̀ sí pèsè fún gbogbo tọkàn mi gbogbo fún. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, bí lọ́jọ́ òní ṣe mọ́, rántí mi sí rere. Yẹ káyé bẹ̀rẹ̀ sí rí ògo lára mi. Rántí mi sí kíni o? Sí rere. Jẹ́ kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ògo rẹ lára mi, wípé lóòótọ́ àti lódodo mo ní Ọlọ́run tí ń ṣe Ọlọ́run tòótọ́, tí kì í ṣe Ọlọ́run ẹ̀tàn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, bí ìlà ọjọ́ òní ṣe mọ́, bàbá, ọ̀yá rántí mi sí rere. Jẹ́ kí gbogbo ayé mọ̀ pé lóòótọ́ àti lódodo mo ní Ọlọ́run, Ọlọ́run tó tó gbójú tó gbẹ́kẹ̀lé, tí kì í sọ Ọlọ́run ẹ̀tàn, Ọlọ́run tí kì í sọ Ọlọ́run èpè, tí kì í sọ Ọlọ́run òkúta, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé. Bàbá, láti torí tẹ̀mí mọ̀ rẹ wá bójú wo lẹ̀ látòkè wá, ọ̀yá rántí mi sí rere. Olúwa, mú mi kúrò nípò àní fagbára káká ṣe rere, àní fagbára káká ṣe ohun gbogbo ohun. Olúwa, àní rántí mi sí rere látòrí tẹ̀mí mọ̀ rẹ wá. Ọlọ́run, ṣí ìwé rẹ̀ sí kàmẹ́, yá bẹ̀rẹ̀ sí ṣe mí ní ògo, yá bẹ̀rẹ̀ Sí gbé mi ga. Olúwa, rántí mi sí rere, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àní àyípadà rere kó dé bá ayé mi láti orí tẹ̀mí. Bàbá, bojú wolẹ̀, bàbá, ọmọ mi mọ́ ní orúkọ Jésù, rántí mi sí rere nínú àánú àti òrùfẹ́ àti ojú rere tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire ayé mi gbogbo, ẹ̀tọ́ mi gbogbo, ìpín mi gbogbo, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo pa ní àṣẹ, nítorí pé àṣẹ Ọlọ́run ní ọjọ́ òní fi yọ. Ó yá, mo pa ní àṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Mo gba gbogbo ẹ̀ padà. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Èmi ò fẹ́ mọ ẹ̀yin wo ló wà ní ìkáwọ́ yín. Mo pa ní àṣẹ ni, nítorí pé àṣẹ Ọlọ́run ní ọjọ́ òní fi yọ. Ó yá, mo náà pa ní àṣẹ, gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà ní orúkọ Jésù. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣe ire ayé mi, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ìpín mi, ìgbéga mi, ògo mi, àṣeyọrí mi, èrò àmúṣìmúṣẹ ìran rere mi, ní orúkọ Jésù Kristi ni mo pa ní àṣẹ o. Bí ọjọ́ òní ṣe yọ tó pé àṣẹ Ọlọ́run ló mú kí ọjọ́ òní ó yọ. Ó yá, èmi náà pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní bí ó kó òkú kẹlẹ̀ wà, ọwọ́ ìdí ó kó òkú kẹlẹ̀ wà, àní mo gbà padà, àní mo gbà yín padà. Gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ìran rere mi, ògo mi, àṣeyọrí mi, mo gbà padà ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Ó yá, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ta lẹni tó ń pera ẹ̀ ní ayọnilẹ́nu ayé mi? Ta lẹni tó ń pera ẹ̀ ní anilára ayé mi? Àbí anilára àwọn olóore, aláàánú mi, olùrànlọ́wọ́ mi? Ó yá, ẹ lọ kú dànù, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ ya wèrè dànù, ẹ wọnú àìsàn gbére lọ. Àdúrà rẹ là ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ pera ẹ ní ọ̀tá kìgbọ́ kìgbà, ayọnilẹ́nu ayé mi, anilára ayé mi, àfòrò ayé mi, alátakò ògo àti ìran rere mi, anilára fún àwọn olóore àti aláàánú àti olùrànlọ́wọ́ mi, àní olùyọlẹ́nu fún àwọn olóore àti aláàánú àti alárànlọ́wọ́ àti alátìlẹ́yìn mi? Ó láti àkókò yìí lọ, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé orúkọ Jésù, ẹ lọ kú dànù, ó yá, ẹ lọ ṣòfò dànù, àní ẹ lọ kú dànù, àní ẹ lọ ṣòfò dànù, ẹ lọ ya wèrè dànù. Ẹ̀yin tí àrùn, ó yá, ẹ wọnú àrùn àìsàn gbére lọ, èyí tí ẹ̀ ní sàn nínú rẹ̀ lálẹ́ yìí ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin tí kò yẹ, lọ kú dànù. Ẹ̀yin tí wèrè, lọ ya wèrè dànù. Ẹ̀yin tí dànù, yẹ ẹ wọnú àrùn àti àìsàn lọ, èyí tí ẹ̀ lè sàn nínú ẹ̀ ní gbogbo ọjọ́ ayé yín ní orúkọ Jésù Kristi. Àṣẹ tẹ̀lé gbogbo ẹ̀yin anilára ayé mi, ayọlẹ́nu ayé mi, àní dídá olùdíwọ́ àbò olùdènà fún ògo àti ṣeré mi, àbẹ́yọ lólórí aláàánú olùrànlọ́wọ́ mi, ẹ̀yin ẹ tẹ́ ń pọn ayé olórí aláàánú olùrànlọ́wọ́ mi lójú, mo sọ àṣẹ orúkọ Jésù, ẹ lọ kú dànù, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ ṣègbé dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, ó yá, ọ̀run ṣí lórí ọ̀rọ̀ ayé yín. Ọ̀run bùkún, ọ̀run gbígbà, ọ̀run ṣe rere, ó ṣe kí ni o? Ó ṣí lórí ọ̀rọ̀ ayé yín. Ayé yín ò tún mọ ogun àti ìkorò àti ìnira mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí rántí èmi náà ṣe rere, láti ṣe mí lọ́ṣọ̀ọ́, láti ṣe mí ní ògo, láti mú mi wọnú ògo, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn mi, láti ibi mímọ́, láti Síónì wá, gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ní orúkọ Jésù Kristi ní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ọ̀run ṣe rere ṣí fún yín, ọ̀run gbéga gbogbo ṣí fún yín, ọ̀run àṣẹ rere gbogbo ṣí fún yín. Ìdààmú dópin nínú ayé yín, ìbànújẹ́ dópin nínú ayé yín, ẹ̀gàn dópin nínú ayé yín. Gbogbo tí ń ṣe ohun tí ẹ̀rí ti ń bà yín nínú jẹ́, àní ó bẹ̀rẹ̀ sí di ayọ̀ fún yín báyìí, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìdùnnú fún yín báyìí ní orúkọ Jésù Kristi. Ìtọ́pẹ́ àṣẹ Ọlọ́run ní èyí. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí rántí èmi náà sí rere báyìí o. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí èmi náà sí rere báyìí o. Àní kò sí ìnira àti ìdààmú àti ìdíwọ́ àbí ìnira fún ayé yín mọ́. Ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí rántí èmi náà sí rere gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run. Àní ẹ̀yin olóore àti aláàánú olùrànlọ́wọ́ láti lẹ̀mí láti bí mi wá. Ó yá, àní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, àní láti ràn mí lọ́wọ́. Ètò bá ti fòpin sí ogun àti ìdààmú àti wàhálà àti ìṣòro ayé yín. Bẹ́ẹ̀ ni gbogbo tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn yín, Ọlọ́run ti fi àyò sí báyìí. Ó ti mú padà, kó ti mú kòrò bó ti fi àyò sí. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí èmi náà sí rere ní orúkọ Jésù Kristi. Èyí wà ti nira àti ìnira takò kò sí fún ayé mi mọ́. Bẹ́ẹ̀ ni a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ, ìwàláàyè rẹ nínú ilé àti ní ẹ̀mí rẹ, tó kò tó bọ́ fara bó ti wà kó sì mọ ju bó ti ń jò lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìwàláyé rẹ, ohùn rẹ, iná Ẹ̀mí Mímọ́ rẹ, ìjọba rẹ, ìdarí àti ìtọ́ni rẹ nínú ilé ìjọ kó tó mọ farahàn bó ṣe farahàn lọ, wàá tó mọ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ, wàá tó mọ fi tóbi rẹ bó ṣe fi hàn, wàá tó mọ jẹ́ alákòóso, olùdarí, aláṣẹ lórí gbogbo, nínú gbogbo ìṣe nínú rẹ. Iná Ẹ̀mí Mímọ́ rẹ jẹ́ kó tó mọ jó ní bó ṣe ń jó lọ, kí gbogbo ògo yóò tó mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ, wàá tó mọ fi wà láyé rẹ bó ṣe fi hàn. Ògo ni forúkọ rẹ pé wọ́n ti gbàdúrà sí i. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí n lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi ní ìrànwọ́ rẹ, ọba ayérayé o, kí n lè ro ká gbogbo ayé láìkù síbi kan o, lọ́lá orúkọ rẹ, Ọlọ́run ìyanu. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, látòrí tẹ̀mí mọ́ wá, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́, ní a mọ̀ gbọ́ orúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣe tiwa ní àṣegbé, ó ṣe tiwa ní rere. Bí ọ̀sẹ̀ yìí ṣe ń kọjá lọ, ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ àti ẹ̀gàn ayé wa, ó yá, ó pa lọ báyìí. Ohun bá ṣe wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, ohun rere ayọ̀ tuntun, ìran rere ayọ̀ gbogbo wa, ìran rere ẹnìkọ̀ọ̀kan wa, àti àwa tàbí àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, ní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ọ̀run ṣe rere gbogbo, ó ṣí fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọ̀run ìbùkún ṣí fẹ́nìkọ̀ọ̀kan wa. Gbogbo ìrìn àjò wa tó kù tá a rìn nínú oṣù, tá a rìn nínú ọdún yìí, tá a rìn ní gbogbo ọjọ́ ayé wa, a mọ̀ ní ìrírí nínú rẹ̀. Oore ọ̀fẹ́ tí Bàbá ọmọ ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè nígbà tá a gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Ọlọ́run.